Àlọ́ o àlọ́. Àlọ́ tòní yóò dá lórí Ìjàpá, Yánníbo àti Ẹlẹ́dẹ̀. Ní ìgbà ìwáṣẹ̀, Ìjàpá àti Ẹlẹ́dẹ̀ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Àwọn méjèèjì fẹ́ràn ara wọn lọ́pọ̀lọpọ̀. Ní ọjọ́ kan, ìyá ìyàwó Ìjàpá kú. Gẹ́gẹ́ bí ọkọ ìyàwó, Ìjàpá bẹ̀rẹ̀ sí ní sáré sókè sódò láti wá owó tí yóò fi ṣe òkú àna rẹ̀. Ìjàpá wá ìrànlọ́wọ́ owó dé ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Ẹlẹ́dẹ̀. Ó ní kí Ẹlẹ́dẹ̀ yá òun ní 2,000 owó àti pé òun yóò dá owó náà padà lẹ́yìn oṣù 3. Ẹlẹ́dẹ̀ wí pé kò burú, kí wá ní à ń pe ara wa lọ́rẹ̀ẹ́ fún bí kò ṣe láti máa ran ara wa lọ́wọ́. Ẹlẹ́dẹ̀ wọlé, ó sì kó 2,000 owó jáde fún Ìjàpá. Òṣùpá kìíní kọjá, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún. Nígbà tí ó dé òṣùpá kẹfà ní Ẹlẹ́dẹ̀ bá fárígá, ó kọrí sí ọ̀nà ilé Ìjàpá. Ní kété tí Ìjàpá rí Ẹlẹ́dẹ̀ nítòsí ilé rẹ̀ ni ó bá sáré lọ bá Yánníbo pé kí ó bẹ̀rẹ̀ sí ní lọ ata ní àyà òun. Ìjàpá kó orí àti ẹsẹ̀ wọnú, ó sì ṣí àyà sókè. Yánníbo sì bẹ̀rẹ̀ sí ní lọ ata ní orí àyà ọkọ rẹ̀ Ìjàpá. Nígbà tí Ẹlẹ́dẹ̀ wọlé, ó béèrè Ìjàpá lọ́wọ́ Yánníbo, ṣùgbọ́n Yánníbo kò dá a lóhùn. Èyí mú kí inú bí Ẹlẹ́dẹ̀, ó sì fi ìbínú gbé ọlọta tí Yánníbo fi ń lọ ata sọnù sí igbó láì mọ̀ pé Ìjàpá ni òun gbé sọnù. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Yánníbo ti lọ́ aṣọ mọ́ Ẹlẹ́dẹ̀ lọ́rùn pé kí ó bá òun lọ gbé ọlọta òun wá. Ìjàpá gba ọ̀nà ojútò wọlé, ó rí Yánníbo tó lọ́ aṣọ mọ́ Ẹlẹ́dẹ̀ lọ́rùn, ó béèrè nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí Yánníbo ro ẹjọ́ fún Ìjàpá tán, Ìjàpá ní òun ti ṣetán láti san 2,000 owó tí òun yá lọ́wọ́ Ẹlẹ́dẹ̀, ṣùgbọ́n Ẹlẹ́dẹ̀ ní láti kọ́kọ́ lọ bá òun wá ọlọta tó sọ sígbó, nítorí pé ọwọ́ bàbá bàbá òun ni òun ti jogún ọlọta náà àti pé 5,000 ni wọ́n ń tà báyìí. Ojú ti Ẹlẹ́dẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní wá ọlọta Ìjàpá kiri. Láti ìgbà náà ni Ẹlẹ́dẹ̀ ti ń fi ẹnu tú ilẹ̀ kiri láti wá ọlọta Ìjàpá.